Ní ìtó bẹ́ẹ̀, ó ní ẹbí ṣé Buhari ọmọ Musa, ó lè ní èdè àwọn àfáà ṣeré, pápá àfáà lọ rẹ̀. Ó ní ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni tó bá ní knowledge, èmi kì í fi wọ́n ṣeré, ká tó wá sọ pé knowledge ti tọ́lọ́hùn. Ó ní àwọn tẹ́ ẹ wí, ó ní bóyá ẹ̀rù mi ń bà wọ́n, wọn ọ̀tọ̀ ní tí wọ́n wá ń sọ fún mi, wọ́n kàn wá ń díṣẹ́ fún yín pé mo ní ìgbà ni. Ó ní ṣe bí mo rí yín, mo sì kí yín, tí wọ́n bá sọ fún mi pé ẹ fẹ́ ṣe wá sí ìgbé máìkì kalẹ̀. Ó ní ọ̀dà tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀, mo tọrọ àforíjì, ẹ foríjì mi. Ó ní ẹ foríjì mi ní gbangba níbi táyé pé sí Unilag tí ojú ayé pé. Ó ní ẹ foríjì mi, wọ́n bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ àbí ò jẹ́ bẹ́ẹ̀, àmọ́ kò jẹ́ bẹ́ẹ̀. Afárá Buhari ọmọ Musa wa gba máìkì, wọn ni àwọn sọ́bìlì báyà, wọ́n ní kìí ṣe èèyàn bẹ́ẹ̀. Wọ́n lọ fẹ́ràn àwọn àfáà púpọ̀, ó sì fẹ́ràn àfáà lọrin púpọ̀, kìí sì lọrin ṣeré. Wọ́n wá ṣàdúrà, wọ́n wá náwó. Ta ló ń tọ̀? Saheed Òṣùpá. Dákùtò yọ Ọlọ́run, gbogbo tó bá gbúwà àtàwọn àfáà ọjà bí ní o, ọjà rẹ̀ ní dákùn apologize. Ọjà bí ní o.
والله يلقى الخسارة.
Kọ́ apologize yẹn yóò pè ọ́.
سقط ربي.
Dákùn sọ pé ọlọ́run.
رضاء أكرموهم كرامة.
Hunaka.
هناك رجال سقطهم سقط ربهم.
Àwọn èèyàn kan bẹ tí wọ́n bá ń bínú, Ọlọ́run ń bínú.
هناك رجال سقطهم سقط ربهم.
Ẹni wọ́n bá banújẹ́ sí kò ní rí ìlú Ọlọ́run.
هناك رجال سقطهم سقط ربهم.
Àsìkò tínú bá ti ń bí wọn nínú ń bí Ọlọ́run.
هناك رجال سقطهم سقط ربهم.
Ẹni wọ́n bá gbájà, Ọlọ́run ní ń bá Olúwa rẹ̀ jà.
هناك رجال سقطهم سقط ربهم.
Àwọn owó ní Abdulsalami.
رضاه رضاء أكرموهم كرامة.
Ẹni wọ́n bá wá rẹ́rìn sí, Ọlọ́run lọ́rẹ́rìn tó tọ̀.
رضاهم رضاهم رضاء.
Nítorí pé ìyọnu wọn nìyọnu Ọlọ́run, ìdùnnú wọn nìdùnnú Ọlọ́run, ìtútù ojú wọn nìtútù ojú Ọlọ́run. Àwọn owó ní èyí.
أكرموهم أكرموهم كرامة.
Àwọn tá a wí yìí, tó bá fẹ́ rà nù Ọlọ́run, nítorí yọ ní kó máa wá ìyọnu wọn yà ní kó máa. Ní àwọn ní àwọn àfà àwọn
العارفون بربهم.
Sàábàlẹ̀ kíni, sàábàlẹ̀ ulama, sàábàlẹ̀
كثر العالمون وأين العاملون؟ وكثر العاملون وأين المخلصون لله؟ إذا كثر العالمون.
Àwọn àbìtọ́ ọbẹ̀ kí n kọ́kọ́ wọnú ilé àwọn àfáwá táwà yìí, ó lè ṣe kíra kọ̀ọ̀kan lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa níjòkó ìka tó jù.
فأين العالمون؟
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀ yìí, ẹlòmíì lè sọ di lágbáwá, kò sì ní jẹgi náà, kò ní jẹgi sọ́tù.
كثر العالمون.
Ẹlòmíì máa kéwú débi pé kọ́dà yóò ṣe ìrọ́bù Kúránì níbi Ọlọ́run gan ti jẹgi náà yọ̀yọ̀.
كثر العالمون.
Àwọn àfa pọ̀ àpọ̀ á ti pọ̀ jù.
فأين العاملون؟
A máa ṣòfò àwọn tí ó lò mímọ̀ bá a ti pọ̀ tó tá a mọ̀ yìí, àwọn tí ó lò wọn ò tó nǹkan nínú wa. Àìtó nǹkan àwọn tí ó lò mọ̀ nínú wa làbùkù fi ń kàn wá. Ìmọ̀ wa kábùkù ń kàn àwa tá a nímọ̀ tá a lò làbùkù ń kàn.
وكثر العاملون.
Wá kí awá kí a tún padà rí àwọn kọ̀ọ̀kan táwọn náà ní ta kéyì àfẹ́ lò, ṣùgbọ́n ó.
فأين المخلصون لله تعالى؟
Àwọn àbá àtọ́kàn wọn mọ́ àwọn dàmọ́láyé. Àwọn àbá àtọ́kàn wọn mọ́ àwọn dàmọ́láyé. Gbogbo àdúrà táwọn tìjẹ tata náà ń ṣe níjọ́ 7 tí ń gbà, àwọn ń ṣe lóṣù 7 kò gbà mọ́. Kọ́dà ń ṣe lọ́dún 7 kò gbà mọ́. Àdúrà tí ó gbà mọ́, àwa la gbà fọ́lọ́hùn àdúrà wo òbí gbà. Wàkàtúrà àmìlú náà.
وكثر العاملون، فأين المخلصون لله تعالى؟
Kí ló ká àṣẹ kúrò lẹ́nu àwọn àbá? Àṣẹ òkú òǹbí àdúrà o. Àṣẹ òsì kúrò níbi ó kọ Ọlọ́run. Àṣẹ òsì kúrò láàrin àwọn tí wọ́n ń pe Ọlọ́run. Àṣẹ òkúrò lẹ́nu wọn. Àmọ́ tó kó àṣẹ kúrò lẹ́nu tiwa ni pé ọkàn wa ọ̀gbọ́n àbáwa yára, ọkàn wa gángan ọ̀mọ́ síra wa bèlè tí ọmọ sí tọ́lọ́hùn. Ṣé bá ṣe ń wọlé tá ń kíra wa, tá ń dì mọ́ra wa, tá ń rẹ́rìn síra wa yìí, sẹ́rin ò dénú, sẹ́rin ò dénú. Àbá kan wojú aago gbogbo wa láti dé pé ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ máa rọra. Ní báyìí tí ń jòkó náà láti máa wọra wa pé mo ló ń jòkó wájú ní ọmọ wa sóhun nìkan ni. Ẹlòmíì ọwọ́ àwọn arìnrìn ìdí má ga wọn ìdí dìde fún un, ìdí dìde fún ẹni dìde fẹ́ni tí dìde tọ́ sí níjọ́ kàbùkù bẹ́ẹ̀ ni ojú òkú olójú kan. Ẹlòmíì wà ní wọ́n wà lé wa dìde fún un. Kéde pé wọ́n lé ọ dìde fún un, iṣẹ́ rẹ ló lé ọ dìde. Ọkàn wa ò mọ́ síra wa. Ọ̀rọ̀ mi àkọ́kọ́ ń bí inú gbogbo àwa tá ń jà fà tá a bá fẹ́ kí àṣẹ ẹ̀jẹ̀ ẹ̀ta ó padà, tá a fẹ́ kí ikọ̀ jẹ́ ẹ̀ta, ikọ̀ àná táwọn tàná lò padà, ẹ̀dá náà dá ìbẹ̀rù Ọlọ́run padà bí tiwọn. Ẹ̀jẹ̀ á lo inú mímọ́ pẹ̀lú ara wa. Àwọn gbà fúnra wọn yẹ́yẹ́. Bámírù ti wà yìí, ẹ bá sọ pé àmírù, ẹlòmí ọmọ amọ́jú wọ́n lè ẹlòmí òní àmírù ti yín ni wá.
Àmírù lé ara ẹ̀.
Ọmọ ní kìí sọ̀hún sáwọn aláyàn ni àbọ́lọ̀. Àwọn ká yàn, Ọlọ́run yàn. Nígbà tọ́lọ̀ wọ́n yàn, ó ní iye ẹni wọ́n fi lọ tọ́lọ̀ wọ́n ráyè rẹ̀. Kò sí béèrè, á ti pọ̀. Ẹnu sì kò pé ìwọ́n láyàn. Òun náà bẹ́ẹ̀ lọ yọ ara ní ara àní ìwọ̀ láyàn. Nígbà tá à ń yàn ni Ọlọ́run ní yàn. Kí ló dé tó débẹ̀ tán tínú rẹ̀ òdùn sí wọn? Kí ló dé tó ń jẹ mọ́lẹ̀? Kí ló dé tínú rẹ̀ ń bàjẹ́ lérí ẹ̀? Inú rẹ̀ tí ń bàjẹ́ lérí ẹni Ọlọ́run gbé sípò òun ní oníjẹ́wọ́ náà dé bí ipò tó ń fẹ́. Kí ló dé Abdulsalami?
وكثر العاملون، أين المخلصون لله تعالى؟
Kálukú lè fọ ọkàn rẹ̀ mọ́ o. Kálukú lè fọ ọkàn rẹ̀ mọ́. Ìlú yìí gẹ́gẹ́, ìlú Ìlọrin yìí, ìlú àfàgbà nìyí. Ọkàn mímọ́ ló bí ìlú yìí. Ọkàn mímọ́ ló bí ìlú yìí. Torí pé ọkàn mímọ́ ní ọ̀já bọ̀ ọba ní ò jẹ́ kí àfàgbà ọjọba. Ọkàn mímọ́ ni àfàgbà òfin jọba ló fi ní ọmọ mi kọ́ wá jẹ. Torí pé ọkàn rẹ̀ mọ́ sí ọmọ rẹ̀, ó sì gba ọmọ rẹ̀, ó sì gbà pé ó rí ṣe. Kí ló dé tí àfàgbà ọ̀sọ́ pé mi ní kọ̀kọ́ jọba? Ó ṣe iṣẹ́ òun náà kò wúwo. Pé ẹni tí mo bìlífù ní nígbà tó bá kun ilẹ̀ ọba náà, ìlú náà ó ní àtibọ̀tán rẹ̀, ìlú náà ó sì rí gbígbàdúrà, ìlú náà ó sì rí bá a ti fẹ́ kó rí. Ọkàn ní mọ̀ ń yẹn, ọkàn mímọ́ ló sì lè yan gbọ́dá. Gbogbo ọkàn rírí tó bá yẹn nǹkan yóò ní láti wọ̀tá. Kí ló rí Abdulsalami?
فأين المخلصون لله تعالى؟
Wa mọ́ fífọkàn wa mọ́ òun ló já sọ̀kan láti jẹ ẹjọ́ tá a ti ń wá bí kọ́dà ẹni tí ọ̀já bá yóò wù kóun yóò di àbá bí àhà bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ wù ẹlòmíì pé kí àwọn òkú láìpẹ́ yìí, bóyá wọ́n rí irú àwọn èèyàn tí àmì rò rí. Ọkàn mímọ́ ni o, ọkàn mímọ́ ni. Gbogbo àwa àfáà táwa ń pé sọ́dọ̀ àmírù pẹ̀lú ọkàn mímọ́ láti pàtàkì bẹ̀rẹ̀ títí lónìí, ó kí wa o. Ìmọ̀ náà eré tí ń bẹ́ẹ̀ yóò á kù sí ìjùbá yìí lọ. Gbogbo ẹni ó ti ní wọn lọ́hùn, ọlọ́wọ́ kẹ́ wọn. Àwọn tá a ní wọn láyé, ọlọ́wọ́ ṣàánú wa. Mo wá kí àwọn ọlọ́lá, àwọn onípò tí wọ́n ti ń wá bí láti yóò ní àárọ̀ yìí. Oníṣẹ́ Aláàjì wa Kàlẹ́kàwó ọwà bídáríyà, ọ̀dà oníṣẹ́ bàbá wa àgbà Dr. Bukola Saraki, oyè wọn mọ́ fẹ́ dákọ̀ Waziri Ngeri, oúnjẹ wọn wá bí. Bẹ́ẹ̀ ni gbogbo oníṣẹ́ Professor Ali Ahmed, oúnjẹ wọn wá bí. Oúnjẹ gómìnà gẹ́ ti wá gẹ́gẹ́ bẹ́ẹ̀ là ń rí àwọn ńláńláńlá bẹ́ẹ̀. Ó tún wá di ní tó wọ́n sì ń tẹ̀lé bẹ́ẹ̀ ni owó tẹ̀lé wọ́n ní máa náà ṣe yíò ní. Oníṣẹ́ bàbá wa Ugandoma wọ́n ti dé bí. Oníṣẹ́ bàbá wa Mufti, oníṣẹ́ wọ́n ti dé bí, owó sì ń tẹ̀lé. Èmi ò ní sọyé rẹ̀ dé.
Bàbá náà ló ṣe gbé.
Bẹ́ẹ̀ni, wàdá ẹni ṣéwù àṣẹ iléeṣẹ́ wà límì náà ní kálukú ń bá wá nípa nítorí pé ẹni tí ń jíṣẹ́ iléeṣẹ́ wà límì ni. Allahu Akbar, ẹ̀ṣẹ̀ ṣéwù. Àṣẹ iṣẹ́ àkọ́kọ́ tó kọ́kọ́ wá láti lé bàbá àgbàṣẹ́ wà límì náà ni. Nígbà tí wọ́n wá dìrọ̀lẹ́ yìí, àwa rí lọ́ọ̀yà wa Abdulkarim tí wọ́n wá ṣe aṣojú bàbá wa Turakingeri, Sẹ́nitọ́ Muhammad Salim Mustapha. Aṣàdúrà fún yín, ẹ̀yin tẹ́ wá jíṣẹ́ wọn, ẹ̀ ní máa padà sí ibú. Aṣàdúrà fún ẹni tẹ́ wá jíṣẹ́, ọba tó ní kí Turakingeri ọmọ ìyá àwọn àfáà, ọmọ ìyá àwọn àfáà púpọ̀. Mọ́lúdì tèmi náà wọn ò lè wá, wọ́n ránṣẹ́ oúnjẹ wá, owó wá, bẹ́ẹ̀ sì tí máa ṣe nù. Àwọn àwọn láìpẹ́ tí máa ṣe nù. Ọmọ ìyàfà, ọmọ àlè, ọmọ Ìlọrin lọmọ Ìlọrin tó bá dé ipò tí ọba mọ ìyàfà ẹ gbogbo ẹnu mo fi wì. Tó bá ti jọ́ ọmọ Ìlọrin tó dé ipò kan tó ọmọ ìyàwó àfà, ó múra àti kó mẹ́rẹ̀ ìpẹ́ ẹ. Tẹ́yàn bá ti ṣe first time nílẹ̀ yìí tó tó wá rí second time ṣe, ọmọ ìyàwó àfà ni. Ó ti rí rù gbangba ní ti sọ yìí. Tó bá rí tẹ́yàn ṣe first time, ọwọ́ lùsì second time tán ní ọmọ lọlé, ara àwọn àfà ló ti tẹ̀sẹ̀ kọ́. Ìta mo ti wí yìí o, ẹ lè jíṣẹ́ o. Gbogbo òpò tẹ́yàn bá wà nílẹ̀ yìí tó bá ti fẹ́ẹ̀lì second time, ah, ó rí ìbínú wa ní o. Tó bá rí ìbínú wa yóò lọ second. Tí ó bá lọ second, ó fẹ́ lọ wò ní ìtòjú second lọ. Tó bá rí ìyọnu wa, ẹ ṣeun. Tó bá rí ìyọnu wa tí ó wá rí second lọ, ó fẹ́ lọ bò ní ìtòjú second lọ. Torí pé iná ni àbá ké ní iná ló kéré kan pé ìdánwò mú.
هناك رجال وسخط سخط ربهم رضاهم رضاهم أكرموهم كرامة.
Naam, naam, naam.
هم العلماء العارفون بربهم.
Ẹni pé ẹni tá a ti kó náà látàrí sí o.
ومن يعصه والله يلقى الخسارة.
Ẹ sọ fún Wàsírí ẹ̀ Tùràkíngèrí, ẹni èyí tí wọ́n ń ṣe yìí kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa kó ìfẹ́ àwọn àfáà sọ́kàn.
Pẹ̀lú àwọn àfa àtàwọn yòókù náà, gbogbo wọn ni o. Kí ìyọ́nú àwọn àfa òun ni ìyọ́nú Ọlọ́run, ìbínú wọn ni ìbínú Ọlọ́run. Ọwọ́ ní kíni?
هم العلماء العارفون بربهم، ومن يعصه والله يلقى الخسارة.
Dákùn torí Ọlọ́run, gbogbo tó bá gbúwà àtàwọn àfa ọjà bí ní o, ọjà rẹ̀ ní. Dákùn apologize. Ọjà bí ní o.
والله يلقى الخسارة.
Kọ́ apologize yẹn yóò pè ọ́. Kọ́dà tó bá gbàgbì kan sẹ́ lọ́hùn, Ọlọ́run obìnrin jè. Olórin nípa, àmọ́ mo fi ìjókòó gbogbo ẹ̀yin àfa yìí ṣàdúrà fún. Ní padà sọ̀rọ̀ ní sọ ọkọ rẹ̀, èèyàn sẹ́wọ̀n làbí. Lọ́dún kan wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì kan nílẹ̀ yìí lọ́nà gáràjì Ọ̀fà, tọ́kọ rẹ̀ gẹ̀rẹ́ báyìí, tí wọ́n ní kinní kan Philips lọ́kọ́ Royal Sekina. Ọdún tí wọ́n kọ́ tí wọ́n sí àwọn róòdù Kwara State, wọ́n á fẹ́ ṣe ẹgbẹ́ kan, wọ́n fẹ́ ṣe ọdẹ kíní ọdún kan tó máa ń ṣe ibẹ̀ náà wá lò. Wọ́n wá pè mí ní wàásù, wọ́n pe olórin yẹn ní orin. Wọ́n jẹ́ òjò Sátidé. Wọ́n ti wá sọ fún mi pé aago 11 ní í ṣe wáàsí di aago 12, pé olórin yẹn ni ó bẹ̀rẹ̀ láti aago 12 di àyílà táwọn fi túká. Èmi wá lọ àìsùn ní Mọ́kúá. Ìgbà yẹn Ramani ò tí ì ṣe ọ̀nà yìí, àbí ta ní ṣe ń gbà náà, ta ní ṣe àwọn ọ̀nà ilẹ̀ Haúsá wò, federal government Buhari kètì ṣe tí wọ́n tó tò láti ibi jẹ́bà tó dé lọrin irú ọ̀nà òun lọ́nà òun. Àwọn aha sí odò láti aago 6 láti kúrò ní Mọ́kúá, àárí ọ̀rìn dé. Wọ́n wá ń pè ní wọ́n sọ fún wọn pé yìí ń bọ̀, àwà lọ́nà. Aago 1 la wọ Royal Sekina. Ẹrú Ọlọ́run ní tó wá bẹ̀rẹ̀ orin. Bí mo ti wojú aago, ó kí mi, mo lè jókòó. Àwọn olóde wa sọ fún mi pé kí ní sùúrù ṣẹ́jú 15. Àwọn ò lè sọ fún un nísìnyí pé kódà kó jẹ́ ìṣẹ́jú 5 kó fún mi, torí pé ó kọ mi wà níbi káàdì, fọ́tò mi wà níbẹ̀. Ó ti mọ̀ pé mo ní program, àwọn ti sọ fún un. Wọ́n bá lè gbẹnu sí létí èmi ọmọ tí wọ́n bá sọ. Wọ́n padà wá, olórí káwọn fún àwọn ìṣẹ́jú 10. Ìṣẹ́jú 10 lù, ìṣẹ́jú 10 ti lù, wọ́n tún lè gbà. Wọ́n tún dé, wọ́n tún ní káwọn fáwọn ìṣẹ́jú 10. Mo tún dúró, ìṣẹ́jú 10 mi tún lù nà, wọ́n tún lè bá. Wọ́n tún káwọn fún àwọn ìṣẹ́jú 10. Mo ti jòkó 30 ìṣẹ́jú. Gbogbo àwọn àbàdí tí ó yẹ kí n máa rí nìyí tí wọ́n ń jó ìjọ níwàá wo orú eré yìí dà. Mo ní ẹ lè sọ fún pé èmi fẹ́ máa lọ. Wọ́n tó wá padà wá, wọ́n fẹ́ yọ nǹkan kan bẹ̀ ni o. Ó wá ní ó sọ pé òun ò lè dákẹ́, torí pé tóun bá ti bẹ̀rẹ̀ orin, òun ò gbọ́dọ̀ dákẹ́ àfi kó òun ṣe késẹ̀tì kan náà. Tó bá wá dákẹ́, kí náà ṣẹlẹ̀? Wọ́n lóun ò gbọ́dọ̀ dákẹ́ àfi kó wọ́n parí késẹ̀tì kan. Èmi ọ̀wá nílé dúró tí lè parí késẹ̀tì kan. Wọ́n wá dìde. Bàbá wa dénú mọ́tò, wọ́n á ní ẹ̀yìn ọmọ wọ́n ní ọba wa kò fẹ́ kí mùmí ní kó di mùmí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mọ́nú. Mo ní mùsùlùmí ọkùnrin, mo ní àmọ́ Ọlọ́run fèrè jì mí. Mo ní mo ṣàdéhùn ní ti ń lọ léyìí. Mo ní tọ́lọ́wọ́ ọba pa mí, tí ọba sì pa òun náà, tó yẹ kí 20 ọdún la tó pàdé ní kàlábù bí irú ẹ̀wọ̀n yìí. Àwa padà sílé. Ọdún kan, ọdún kejì, ọdún kẹta. Nígbà tó di ọdún kẹrin, wọ́n kàn pè mí sí Ramadan lecture, wọ́n pè mí náà. Abájágo àbá Buhari ọmọ Musa mẹ́fẹ̀. Mo jòkó báyìí, bàbá Buhari ọmọ Musa jòkó báyìí, bàbá Mbàríjà jòkó báyìí, àjòkó lọ bẹ́ẹ̀. Wọ́n ṣètò lọ. Ẹ̀rọ Ọlọ́run yìí bá dé, ó dé, ariwo sọ ọ̀rẹ́ sáfọwọ́lẹ́ ẹ̀rọ ìwò rẹ̀. Ó dé ní kí àwọn èèyàn ní náwó sí ọlọ́kọ̀ọ̀kan. Ọdọ́dọ̀ mi ọ̀nà wọ́n sí mo jọ báyìí.
Ló kí àwọn èèyàn lọ. Sẹ́mọ̀ eléríire ni ó ti dààmú ní wọ́n ń gbẹ́nu sí bàbá Bàrígà pé kí ló ń ṣe fáfá sí bàbá Bàrígà náà ní ìdí òun wọ́n á wò wá. Wọ́n bá pè mí, wọ́n lọ́kàn wá sí wọn á dìde. Bàbá mi náà bẹ̀rẹ̀ yín kí àwọn èèyàn. Mo tún débi tó wà, mo á fò ó ní ìtún kí àwọn èèyàn. Ọlọ́run ó jọ ọjà fún àwọn Bàrígà. Àwọn Bàrígà wa ní ká wá gbẹ́nu sí mi létí pé kí n kí ẹni òun. Mo wá wí ní sùúrà pé ta ni wọ́n ń pè bẹ́ẹ̀? Mo ní ta ni wọ́n ń pè bẹ́ẹ̀? Ah, ẹ̀rú bà àforí gbé mọ́ra mọ́. Ọ wá dìde, ó ní bàbá, kí ni mo ṣe fún yín? Ó ní ẹni tó yàgbẹ́ ní máa gbàgbé, ẹni tó kọ ò ní gbàgbé. Mo ní ọdún kẹrin ní tó ti sẹ̀mí lọ́rin. Mo ní èmi ẹ sábà yẹ̀yẹ̀. Mo ní èmi ni wọ́n ní ṣe wá sí ni wọ́n sọ pé àfikún ṣe kéré kẹwọ́ gbọ́dọ̀ dákẹ́. Mo ní sọ̀rọ̀ wá dákẹ́ orin látọdún 4 lòní fún ilé ọ̀pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá wa wọ́n ti mọ̀ kí ló ṣe. Ó ní àfà, ó ní bàbá, ó ní ẹsẹ̀ rí jì mí ìjẹ́sẹ̀ bẹ́ẹ̀. Ó ní ìtó bẹ́ẹ̀. Ó ní ẹbí ṣé Buhari ọmọ Musa. Ó lè ní èdè àwọn àfà àṣírí pápá àfà lọrin. Ó ní ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni tó bá ní knowledge, èmi kì í fi wọ́n ṣeré ká tó wá sọ pé knowledge ti tọ́lọ́hùn. Ó ní àwọn tẹ́ wí, ó ní bóyá ẹ̀rù mi ń bà wọ́n, wọn ọ̀tọ̀ ní tí wọ́n wá ń sọ fún mi, wọ́n kàn wá ń díṣẹ́ fún yín pé mo ní ìgbà ni. Ó ní ṣe bí mo rí yín, mo sì kí yín. Tí wọ́n bá sọ fún mi pé ẹ fẹ́ ṣe wá sí ìgbé máìkì kalẹ̀. Ó ní ọ̀dà tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀, mo tọrọ àforíjì, ẹ foríjì mi. Ó ní ẹ foríjì mi ní gbangba níbi táyé pé sí Unilag tí ojú ayé pé. Ó ní ẹ foríjì mi. Wọ́n bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ àbí ọ̀jẹ́ bẹ́ẹ̀, àmọ́ kò jẹ́ bẹ́ẹ̀. Afárá Buhari ọmọ Musa wa gba máìkì. Wọn ni àwọn fábìlì bayan, wọ́n ní kìí ṣe èèyàn bẹ́ẹ̀. Wọ́n lọ fẹ́ràn àwọn àfáà púpọ̀, ó sì fẹ́ràn àfáà lọrin púpọ̀, kìí sì lọrin ṣeré. Wọ́n wá ṣàdúrà, wọ́n wá náwó. Ta ló ń tọ̀? Saheed Òṣùpá. Saheed Òṣùpá. Mo ti Saheed Òṣùpá lójú gbangba, lójú gbangba, lójú gbangba ló ti wí báyìí. Wílẹ̀sì wù sí.
وما العلماء العارفون بربهم ومن يعصه والله يلقى الخسارة.
Ọlọ́run làbí kò tí lójú, kò tí lójú láti bẹ̀bẹ̀. Ọ̀gára tòun ti bí mo ṣe sọ tó ṣe láàrin gbogbo èèyàn ló kí mi ní ìdáhùn. Olórin tó níyì tí gbogbo èèyàn ó tẹ̀lé wọlé, èyí tó ń kíyàn, èyí tó kí. Ìjọ náà èmi náà sì tó wáyé o. Kìí ṣe pé bí mo ṣe wà yìí ni mo wà ń gbà náà o. Kìí tí tó wáyé ń gbà náà o. Tó bá wá ṣe pé bí mo ṣe wà yìí ni báwo ni ọ̀bà ti ṣe? Kìí ṣe pé mo tí tó báyìí ń gbà náà. Táàní bóyá kàrámọ̀ ní lówó. Má jẹ́ kó ṣòro fún ọ láti ṣe sọ́rí. Gbogbo ìwọ tó bá ṣàwọn àbá, gbogbo ìwọ, má jẹ́ ó ṣòro fún ọ láti ṣe sọ́rí. Tí ò bá ti ṣòro fún ọ láti ṣe sọ́rí, eríire ò ní ṣòro fún ọ láti ṣe. Àmọ́ tó bá ṣòro fún ọ láti sọ pé ẹ̀yà àbá ẹ̀ má bínú, yóò rọrùn fún ọ láti rí ìbínú Ọlọ́run. Ní ilé kan sí.
وما العلماء العارفون بربهم ومن يعصه والله يلقى الخسارة.
Gbogbo ẹ̀yin eléríire tẹ́ wà bí, gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin mo kí. Níparí ìṣẹ́jú 5 tó kù, ẹ̀yin ọmọ ìyá wa Aminatu, ẹ dákun torí Ọlọ́run, níbi tẹ́ ẹ bá wà ẹ kàn dìde nàró fẹ́ kárí yín. Ẹ̀yin ọmọ ìyá wa Aminatu, níbi tẹ́ ẹ bá wà ẹ dìde nàró kárí yín. Àwọn obìnrin kọ́, ẹ dákun, ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Ẹwú ẹni wá sí tọ́pọ̀ náà ni bàbá wa àgbà dámbọ̀rọ̀ ni wọ́n ti ṣe láàárọ̀. Wá sí tí wọ́n pẹ́ ìṣẹ́jú 5 náà ni yóò sì kó gbogbo nǹkan sínú. Àdúrà ni mo fẹ́ ṣe fún yín. Ṣe rí ikú ìyá, nǹkan kan tó lágbára ni o. Àwọn máa ń ṣàdúrà kan lẹ̀ yìí, àwọn èèyàn mọ iye ẹ̀ tó sì yẹ ká mọ yìí. Ọba amádìbọ̀ tí àyàn bá kú, wọ́n wà ní ọlọ́mọ fi kú ìyá rẹ̀ ìtọ́ àṣírí rẹ̀, gbogbo aburú rẹ̀ tó ti ṣe síwájú wá hàn. Àwọn èèyàn ikú ìyá rẹ̀ pé ọ̀sẹ̀ kan, àwọn èèyàn wá mọ̀ káṣẹ̀ lérí ibú. Eléyìí wá sọ pé ọ̀sẹ̀ mi náà, tọ̀hún náà ń sọ pé ọ̀sẹ̀ mi náà, eléyìí ń sọ pé ọ̀dà, tọ̀hún sọ pé ọ̀dà. Ló ti jẹ́ pé nọ́ọ̀sù ọjọ́ kú ìyá rẹ̀ láburú ọ̀nà wa ṣẹlẹ̀. Ọlọ́run fi kú ìyá rẹ̀ tó àṣírí rẹ̀ ni o. Ọbẹ̀ lọ́hùn fún yín o. Gbogbo ọ̀nà tó gba nígbà bò yín láṣìírí, àti àṣírí àti àṣírí àti àìṣeérí, mẹ́ta ni. Ọ̀tọ̀ ni àṣírí, ọ̀tọ̀ ni àṣírí, ọ̀tọ̀ ni àìṣeérí. Mẹ́tẹ̀ẹ̀ta Ọlọ́run má fi kú ìyá wa Àmìnà, má fi tú yín ayé.
Àmín.
Àṣírí yín ọlọ́mọdé tú.
Àmín.
Àìṣeérí yín ọlọ́mọdé tú.
Àmín.
Àṣírí yín ọlọ́mọdé tú. Ẹni ọba fẹ́ràn ọmọ kó ṣe ámì lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Ọ̀rọ̀ mi kẹta, Bùnà Abbas, ẹ̀dàkọ̀ ẹ̀wí dáadáa.
Allahu ta'ala anhu.
Òun ní ń gba kéwú fáwọn ọmọ kéwú rẹ̀ ní gbangba lé níjọ́ kan. Wọ́n ń kéwú lọ́wọ́, ẹrú Ọlọ́run kan wá wọlé, wọ́n sálámà sí Bùnà Abbas lè kéwú. Bùnà Abbas bí pé kí ló dé? Ó lóun wá béèrè béèrè kan ní. Bùnà Abbas ní kí ni béèrè rẹ̀? Wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sóhun, ṣẹlẹ̀ náà dẹ̀ wúwo, òun fẹ́ mọ kí ni ìdájọ́ tọ́lọ́wọ́ dá lérí òun. Bùnà Abbas bí pé kí ni ìṣẹ̀lẹ̀ náà? Ó lóun níyàwó kan ṣoṣo, ó lóun dẹ̀ fẹ́ràn ìyàwó yìí gẹ́, ìyàwó yìí náà sì fẹ́ òun. Ó ní àmọ́ ìfẹ́ àfẹ́jù tóun fẹ́ràn ìyàwó yìí, ọwọ́ ara àwọn lòun padà fi pa ìyàwó yìí. Ọ pariwo Ọlọ́run, pariwo Ọlọ́run dáadáa.
Allahu akbar.
Òun lòun fi ọwọ́ ara òun pa ìyàwó òun nítorí ìfẹ́ tóun fẹ́. À dákun, ìwọ náà lè tiẹ̀ sí ìwọ ọkọ aláfẹ́ pa. Ọdẹ akéèyàn nífẹ̀ẹ́ ìyàwó yìí, àmọ́ má nífẹ̀ẹ́ tó padà fi pa. Tó bá pa àwọn fámìlì rẹ̀ mú ọ ọ̀sẹ̀wọ̀n. Ìwọ ìyàwó aláfẹ́ pa, mọ́sùmọ́tọ̀. Ọkọ rẹ̀ bá ń yàgbẹ́ lọ́wọ́ tọ́lẹ̀tì, ó tún lè máa lè yọjú. Ó ní àwọn bá mú fóònù lọ́wọ́ wọ tọ́lẹ̀tì ni kí n tiẹ̀. Àmẹ́bí rẹ̀ kọ́ bí àwọn afá náà tẹ́lẹ̀ wọ́n dàrú. Ẹ̀kíní ilé ọwọ́ inú ilé ìwẹ̀ tó nípa fẹ́ rìsíìfù kọlù ilé ara rẹ̀ tó kọ́. Kí ní tó mú ọ sá lọ kíchìn? Àwọn bàtẹ́rì yìí ti dàrú. Ó ní ìfẹ́ àfẹ́jù ló mú òun pa ìyàwó òun fúnra òun. Òun wá fẹ́ bí Bùnà Abbas nípa ẹ dákun, sọ́lọ́wọ́ ó fẹ́rí jì òun, àbọ̀wò ò ní ra fẹ́rí jì Ọlọ́run. Ọ pariwo Ọlọ́run.
Allahu akbar. Sí wa ní.
Àmọ́ ẹja sọ̀kalẹ̀ wá sí àjíṣẹ́.
Bàbá sọ̀kalẹ̀ wá sí àmàjíṣẹ́.
Ẹ dákun, ẹ ní Allahu Akbar.
Allahu akbar.
Náà ní mọ̀mọ́dé.
Onígbọ̀wọ́ ọ̀nà kò ní kí ọmọ
Ọwọ́ mo fẹ́ kí Fẹ́ kí lọ́ọ̀yà kó gbọ́rọ̀ yìí. Ọlọ́run fẹ́ mọ̀ Ibn Abbas ǹjẹ́ wọ́n rà fèrè ní Ọlọ́run. Àmọ́ ò ní rí tọ́lọ́run ti pàyàwó òun. Ìfẹ́ ló sì mú òun fọwọ́ ara òun pa. Wọ́n ní ẹgbà yìí, wọ́n ní ẹgbà yìí. Bàbá ní ẹgbà yìí. Nítorí wọ́n ń ṣe òun náà wá sí kan ní àpàdà gbọ́nà tíjà rẹ̀. Tá a bá sọ̀kalẹ̀ bí ọ̀rọ̀ yìí, ìfún jíṣẹ́ àbá ọmọdé bọ̀ níbi èyí náà, ẹ tún gbọ́. Ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Ibn Abbas ní kí ló lóun ṣe? Òun pa ìyàwó òun nítorí ìfẹ́. Òun ṣèṣì ni. Àmọ́ òun wá fẹ́ mọ̀ ǹjẹ́ Ọlọ́run ó feríjì òun, àbọ́lọ́run ò ní feríjì òun. Ibn Abbas wá ní èmi náà bí wọn náà níbèrè kan. Dáhùn ìdáhùn bẹ̀rẹ̀ òun ló jà mọ̀ bóyá ọ̀rọ̀ feríjì Ọlọ́run àbó òní. Ibn Abbas ní alaka ummun tó ní ìyàláyé? Faqala la qad matat. Ibn Abbas ní ìbéèrè mi ni pé ṣé ìyá rẹ̀ ń bẹ láyé àbò ti kú? Ó ní ẹ̀sà yá òun ti kú, ti kú bẹ́ẹ̀. Ah, Ibn Abbas ní máa lọlé, tó bá wu Ọlọ́run yóò fèrè jẹun, yóò kẹ́ ọ, tó bá wu Ọlọ́run yóò jọ ń yà ò ní bọ́m̀bẹ̀. Ọba dìde, ọkùnrin yìí dìde tìbànújẹ́ tìbànújẹ́, ó wá lọ. Bó ti lọ tó bí ìṣẹ́jú 15, Ibn Abbas parí kéwú pẹ̀lú àwọn ọmọ, ó dìde yín wọlé lọ padà. Ọ̀kan nú àwọn ọmọ kéwú wá dìde, ó wá lè gbọ́nà ẹ̀bú, ó lè rẹ́bù Ibn Abbas kó tó wọlé. Ó wá dẹ́ Ibn Abbas tó pé ánàkùnrin náà, wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ ni. Ibn Abbas ní kí ni béèrè rẹ? Ó ní ẹni tó wálẹ̀ kan tó béèrè béèrè, èsì tẹ́ fún ọjẹ́ mọ́ ìbéèrè rárá. Béèrè lẹ́ni dáhùn béèrè rẹ̀. Ó lóun pàyàwó òun tó wọ́n rí àtìjẹ́ náà bọ́ òun ní ẹ̀ tọ́lọ́wọ́ ó fẹ́rí jẹun, àbọ̀wọ̀ òun ní fẹ́rí jẹun. Ẹ̀yin náà wá bí pé ṣé ìyá rẹ̀ ń bẹ láyé àbí òsì ìyá? Kí ló jẹ mọ́ ìyá rẹ̀ pẹ̀lú pọ́pàyàwó rẹ̀? Ó ní àmọ́ ìfẹ́ bí lójú àwọn ọmọ kéwú yòókù, ọmọ dàbí pé mo takò yìí. Ẹ̀kọ́ kan ló fún ọmọ kéwú tó mẹ́bí sórí kéwú tó mọ̀ ju àbá rẹ lọ tó dá ọ lójú òun lè rí eré rẹ òfin padà tó nǹkan mọ́. Tó bá ti ríra rẹ mọ́ ọmọ kéwú ju àbá rẹ lọ, eré rẹ ò ní tó nǹkan mọ́ torí pé kéwú rẹ ti pọ̀ jù. Kò ní ọ́lá, kò ní ọ́lá láti kan àfá rẹ lábùkù pé kéwú mélòó wọ́n mọ̀. Àfá rẹ ń sọ̀rọ̀, òun kù, ó ṣe ń hùn. Ṣé ọ̀làbí ó wí kiri kan bí wá sí kan, ẹ jẹ́ kí n wí lójú tìyín náà. Mo ní lásìkò tá a wà yìí, ọba mi rọ kéwú mímọ̀ fáwọn èèyàn gan-an nígbà táwa ń ké kọ̀ọ̀rọ̀ fún wa rárá. Kìí ṣe ìrọ̀rùn làwa yìí fi mọ kéwù. Kó kàkà ké bí wàtá àti ẹ̀ ní mọ̀. So àṣà nílọ́kì àìtètè mọ kéwù wa àfọ wúlò, àtètè mọ̀ kò tètè yé wa. Ẹnugbà tó yé wa sí èyí tó dáa larí ké. Àmọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti tètè mọ̀, ó ti tètè yé wọn, wọ́n kéyìí tó dáa kíláàsì mọ́ tútù lẹ̀, wọ́n padà ké ní ọ̀dà lé lérí. Ọ̀pọ̀lọpọ̀ tó tètè yé wọn, wọ́n tètè mọ̀ tó dáa. Ayé sì wà ńlẹ̀, kí ni wọ́n fa ìfẹ́ àyè yẹn ṣe? Wọ́n tó fi kékeré fún kéyòókù. Táìmù táwa ní òtó nǹkan, èyí tó dáa kan kò tètè wọ́n ọpọlọ yìí. Ọjọ́ ti lọ. Àmọ̀jú kéwù nù. Nígbà táyé ewu táyé tó wà ńlẹ̀. Ọwọ́ ọmọ kéwù wá sọ fún Abbas, ó ní ìfẹ́ takò yín lójú àwọn ọmọ kéwù mi yòókù. Ló jẹ́ wá bí yín pé ìbéèrè tẹ́ ẹ dáhùn yẹn o, kò yé wa. Ibn Abbas wá rẹ́rìn-ín. Ibn Abbas ní mo ti fún lésì, ẹ̀yin ni òye. Òun tó fún púpọ̀ ní ó ti yé. Tí ọba wá yé yín ní ṣàlàyé fún wọn kó lè sọ fáwọn yòókù rẹ̀.
Ó rí pé mo bí pé só níyà tí ìyá rẹ̀ ń bẹ láyé, wọ́n wá ní òsì àwọn láyé. Onítọ́wọ́ ẹ̀ tó sọ pé àwọn ń bẹ láyé ni Bùnà Báàsì ní ń sọ fún pé máa lọ ṣe rere sí ìyá rẹ̀ àtà tíyà rẹ̀ ó fi yọ́nú sí ọ, tíyà rẹ̀ ó sì fi sọ fún ọ pé Ọlọ́run yọ́nú sí ọ. Tíyà rẹ̀ bá ti lè sọ bẹ́ẹ̀, Ọlọ́run yọ́nú sí ọba ló kájú kò bí ẹ̀ṣẹ̀ tó sẹ́wọ̀n.
Allahu Akbar.
Bùnà Báàsì ní kò sí bí ẹ̀ṣẹ̀ náà ó ti lè wúwo tó láyé, tó bá ṣe pé èèyàn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, tó o bá ti lè rí ìyọ́nú òbí tó bí ọ, ó rí ọ̀nà ọ̀rọ̀.
Allahu Akbar.
Tó bá ṣe pé ọ̀ṣẹbọ, tó bá ṣe pé ọ̀ṣẹbọ, ó pé nǹkan míì lọ́lọ́run, ó fẹ́ rí kanlẹ̀ fún nǹkan míì, ọwọ́ á gba àwọn ibìkan sẹ́lọ́hun, ọwọ́ á rí ìyá rẹ̀ sìn, orí ìyá rẹ̀ tọ́jú, orí ìyá rẹ̀ wùwà rẹ̀ sí, ìyá rẹ̀ fi wá sọ fún ọ pé mo yọ́nú sí ọ, ọ̀rà àánú Ọlọ́run. Bẹ́sẹ̀ ní ṣe lè kó wúwo tó, tí ìtọ́ bá ti rí yọ́nú ìyá rẹ̀, Ọlọ́run yọ́nú sí ọ. Bùnà bá sì sọ fún pé ọ sọ fún ọmọ kéwù rẹ̀ pé kéwù tí mo ké fún ẹni tí ó kò bínú, ó sì yé òun, yíyé tó yé lójú ó ẹkú gáà nǹkan bọ́ fóun. Èmi rẹ lónìí, tọ́wọ́ ẹ pé ìyá rẹ̀ ń bẹ láyé, kèétí bọ́ fún ọ, bẹ̀rẹ̀ sí ní máa lọ ṣe dáadáa sí ìyá rẹ̀. Èyí ò ti bọ́, ó ti bọ́ bàbá ẹni ṣe é tí ìyá ń ṣe lára ọmọ kìí ṣe díẹ̀, àṣírí tí ìyá rẹ̀ ń ṣe lára rẹ̀ ló tù. Ìyá tí ń dúró tí ọmọ pé báyìí ni ọ sọ, báyìí ni ọmọ sọ, báyìí ni ó wí, báyìí ni ọmọ wí, ibi ni ọ rìn sí, ibi ni ọmọ rìn sí. Tó bá ti lè lọ mọ́mọ lọ́wọ́, bọ́lá wọn bá fún ọmọ òun, àṣírí rẹ̀ bẹ̀rẹ̀ sí tú. Ẹ̀yin ọmọ ìyá wa Amina, ọba tó ṣe yín lọ́mọ rẹ̀ fún ìyá yín àlè ummu.
الأم إني دور وحرير.
Ọ̀hàríru.
طبيبة لابنها.
Mọ́bọ̀ mọ́bọ̀ mọ́bọ̀.
وسرور الأم بحر لن تجف مياهها. وقت الضرورة بالصفاء تسير. رضيت بقلة ما رأت من مالها. بل لم يكن في صدرها الديجور أمه أفواه. إن أكلت رغيفة وجزاء أمي جنة. الأم إندي دار وحرير.
Ọmọ ọlọ́mọ mélòó níyà rẹ̀ palẹ́kún nílé bàbá rẹ̀?
الأم إندي دار وحرير.
Ọmọ jáwọ́ náà nu gbogbo àwọn ọmọ tí wọ́n ga nínú fámìlì yìí, ọwọ́ ìyá rẹ̀ ni wọ́n bá ń bẹ̀ tí wọ́n ti ń gbòòrò sí padà.
الأم عندي جوهر وحرير.
Àwọn ọmọ tí wọ́n ti rẹ́rìn rí tí wọ́n padà sunkún, ọwọ́ ìyá rẹ̀ ni wọ́n bá ń bẹ̀. Ó yé wọn náà.
الأم عندي جوهر وحرير.
Àwọn ọmọ tí wọ́n táyé wọn ti dá, ìyá rẹ̀ sì báyé wọn jẹ́ ní ọ̀jáyé tiẹ̀ náà tó rò.
الأم
Má sì bá ẹnìkan jà níbi ìyá rẹ̀ báyé àwọn èèyàn jẹ́ lọ́wọ́ jábọ̀ sáyé tiẹ̀ náà.
الأم عندي جوهر وحرير.
Bàbá wọn ṣẹ́wọ̀n nàbí gbogbo wa bá ti jòkó yìí, bá ti tò yìí, tá a dùn rí, iṣẹ́ ọwọ́ ìyá wa ni. Iṣẹ́ ọwọ́ ìyá wa ni. Ìyàtọ̀ jẹ àwọn ìyá wa ló di ọlá fáwa lónìí. Ẹkún táwọn ìyá wa fún ló di ẹ̀rín fáwa lónìí. Gbogbo wa bí a máa tó lóò ní sunkún lérí ọmọ rẹ, ó sunkún ọmọ rẹ ń lọ sùn, àti ìrandíran rẹ ó sunkún.
الأم عندي جوهر وحرير.
Ẹnjìníà wa, àfáwa Abdulfatai àti gbogbo ẹ̀yin ọmọ ìyá wa Amina, ìyá díẹ̀ ọjẹ́ ìyá yín kó tó dọ̀rọ̀ yìí.
الأم عندي جوهر وحرير.
Eléyìí bú abiyamọ olóhùn ní jíyà nítorí ọmọ kan, òun ò ní jìyà nítorí ọmọ kan, ó sì ní jọ̀rọ̀ kó tó kù láyé.
الأم عندي جوهر وحرير.
Mi orí bí mo ti rí yìí, ṣebí màá mi ni ọgbà bàbá wa mọ́ díbọ̀ ni ó fẹ́ rí bẹ́ẹ̀ ti rí ìyá yín ní ọgbà nílé ọlá nílé èkó. Ṣẹ́wù làbí ibẹ̀ ń lọ Amẹ́ríkà, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń lọ London, ẹ̀ ń lọ yìí kọ́ńtìrì wọ́n tún ti dé yìí Mauritania, sẹ́yìn nìkan lẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ni ìyá yín ní ọgbà pé ní tí ìgbà fi fún ní fún ààrẹ pariwo ọmọ mi nítorí bí ọba ṣe jẹ́ ní ọ̀jẹ̀ wèrè. Wọ́n wá sọ fún ọ pé kò jìyà tán fọmọ rẹ olóòní jẹ. Àwọn ìyá tí wọ́n bí àwa, wọ́n jẹ ìyà. Nígbà tí wọ́n jẹ ìyà tán, wọ́n lá omi ọbẹ̀ ẹ̀yà, wọ́n lá ọbẹ̀ ẹ̀yọ̀, èyí tó tún kù wọ́n tún fa bọ́ sí wọn gbé mu. Wọ́n lẹ́yìn ọmọ mi ẹ̀jọ̀ lánàá.
الأم عندي جوهر وحرير.
Wọ́n dárò rẹ̀ ayé bí ọ̀pẹ rọ́jú jìyà yìí tán, faramọ́yà yìí kọ́mọ rẹ̀ ọba àjọlá onírárá kò sí ní èyí wà fáwọn èèyàn wáyẹn lọ. Lásọ bẹ́ẹ̀ fọ́ ilé rẹ̀ ń ti ilé ni wọ́n fẹ́ fi ra mi lọ́kànbalẹ̀. Ta ló sọ fún ọ bọ́kànlẹ̀ ọba yìí? Àyè nífọ̀kànbalẹ̀ ló tó bá ń bí tọ́ lọ́hùn. Ṣé báwọn ẹgbẹ́ ọmọ rẹ ni wọ́n àbúrò jẹ? Ẹ̀wọ̀n ẹgbẹ́ ọmọ rẹ ni wọ́n ń gba nọ́mbà rẹ lójú ọjọ́ ẹ̀ ká fọ́kàn rẹ balẹ̀ nu. Àní ọ̀rọ̀ tún jẹ ìyà yìí tán, ọmọ rẹ ọmọ padà jẹ nǹkan kan mọ́, wọ́n padà wá jẹ́ kù, ọmọ rẹ wá ṣépèlé ọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ nísìn ń ṣépè láwọn ìyá tó bí i pé kò ní dá bàlájà, àwọn ni wọ́n sọ mí dẹni tí ń ráre, kò ní dá ẹlòmí. Ọmọ mi ò wù gbangba pé kò ní dá fúyà òun. Kí ló dé tí wọ́n ṣe sùúrù? Ìyá wa Àmìnà, sùúrù tí wọ́n ṣe lọ́dọ̀ ọ̀dà yìí, wọ́n tọ́ ọmọ tiwọn, wọ́n tún tọ́ ọmọ orogún. Ẹ wo iye ọmọ tó yè mọ́ ìyá yìí lọ́wọ́. Dákun torí Ọlọ́run, ó tí ì wọlé ọkọ, ó ti ń ṣàdúrà káwọn ọmọ ọkọ rẹ̀ ó di ìdàkudà kó tó débẹ̀, wọ́n náà ní jèrè ọmọ.
الأم
Nígbà Abdulsalami, kí ni ń ṣe ọ́ tí ẹ̀mí rẹ̀ ń sọ fún ọ pé káyé àwọn ọmọ ọkọ rẹ̀ ó bàjẹ́ kí wọ́n tó délé ọkọ? Ó délé ọkọ tán, ó ṣiṣẹ́ eríire fáwọn ọmọ ọkọ tó fẹ́, ó ń kó bá wọn, ó ń díjà alẹ̀ láàrin ọkọ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ tẹ́nìkan bí fún àwọn ọmọ tiẹ̀ náà ní fọkànbalẹ̀. Kí ni ṣe yín? Kí ni ṣe yín? Ẹ̀yọ́ bí nísìnyí, àwọn ìyá rẹ̀ ní ẹ̀rí bí gbogbo ọmọ ti dọ́ ọmọ wọn ni. Kírù ìyá wa Àmìnà yìí, ọmọ jẹ́ bó ti jẹ́, ọmọ rí bó ti rí, ọmọ ṣe bó ti ṣe. Báwo làwọn àmírù ọba ti rí lónìí? Báwo wọn ọba ti rí lónìí? Ọ̀pẹ́lẹ́rí ikú ni ọ, ẹni wọ́n fi ọlé kú, ọwọ́n sọ fọ́mọ rẹ̀ pé ntí ìyá rẹ̀ ṣe tó fi kú náà nù, wọ́n náà kú lọ́kàn. Ọ̀gbọ́rọ̀gún lé orí tó ń pọ́ ọmọ rẹ̀ sọ̀rọ̀gún ọmọ tó bí, ọwọ́n sọ pé eré ibú tí ìyá rẹ̀ ṣe tọ́pẹ́ ẹ̀kọ́ náà nù, ọkọ̀ kan kọ́kọ̀ wọn náà kí wọn náà ti wá jókòó mẹ́. Eré yìí tó pé bẹ́ẹ̀ bá ti ẹ̀bẹ̀rù kankan, ẹ̀bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá wá bẹ̀rù Ọlọ́run, ẹ̀bẹ̀rù kú ni. Tẹ́ ẹ̀ bá bẹ̀rù kú, ẹ̀bẹ̀rù ẹ̀yìn ní. Àwọn kan ni wọ́n ṣe rere yìí. Àlè umu ìndí.
عندي جوهر وحرير.
Àwọn ìyá rẹ̀, ìyá wọn lọ téèyàn mọ̀ pé nǹkan bọ́ mọ́ èèyàn lọ́wọ́, àwọn ìyá wa á nìyẹn yìí.
وهي الطبيبة لابنها وسرور.
Ẹ wo àwọn ọmọ wọn gbé lísì fún mi pé kí n fi kí àwọn ọmọ ilé kí wọn torí wọ́n ti pọ̀ jù, 16 ni wọ́n rí kọ. Ẹ wo àwọn ìyá tí wọ́n wo ọmọ yè, ẹ̀yìn rẹ̀ sì ń pa mí. Ọmọ mélòó ló wo òye nílé ọkọ rẹ̀? Ọmọ tára rẹ̀ gan ó rí wòye ká tó lọ́mọ ẹlòmíì. Ìwọ́n tó yẹ pé pè lọ ń tẹ́ láwọn ọmọ tó bí, sọmọ tiẹ̀ gan ó sì ọmọ tiẹ̀ sọ́dẹ̀ èèyàn tó lè sọmọ ìyálé tó ti lọ́dẹ̀ èèyàn, tó lè sọmọ ìyàwó tó ti kú, ó lè sọ́dẹ̀ èèyàn. Àwọn ọmọ tiẹ̀ gẹ̀ èpè ló ń tẹ́lẹ̀ wọn láàárọ̀, èpè ni lọ́sàn-án, èpè ni lálẹ́, èpè ni. À ó ti bẹ̀rù ẹ̀yìn, ó bẹ̀rù ọjọ́ òní.
الأم بحر لن تجف مياهها.
Àwọn ìyá rẹ̀ tí wọ́n máa ń tẹ̀lé ọmọ kiri ní gbogbo ìgbà, tó ṣe pé omi kì í gbẹ lẹ́yìn ẹja ọmọ.
تسير.
Àwọn ìyá tí ó dúró pé ọmọ mi ò ní mọ̀ nira, nira kan ò ní bọ́mọ mi. Gbogbo tí wọ́n bá fi ṣe ni wọ́n fi wá, ẹ̀pọ̀ nìkan ni wọ́n ò ní ṣe pé kọ́ máa wọ́n bá jẹ́yàn. Yóò dá fáwọn ọmọ, yóò dá fún wọn mọ́nú nílò àwọn ọmọ tèmi ó yàtọ̀. Àbálàbí mi máa sọ̀rọ̀ náà. Wọ́n ní kò tí ìjà burú fún wọn láre kọ́ sàlùwà látán kó sì tẹ́wọ́ sọ̀rọ̀ pé ọlọ́wọ́ gbogbo ọmọ tó bá bí ní wa, ọmọ mi ní kò sí é kó sàṣìwí ọ̀sẹ̀. Kíyàwó kí ọkọ yọ fẹ́yàwó. Látùrí kọ́ wa sọ sí létí jẹ́jẹ́ pé ẹ̀rá kò owó yìí. Ìmọ̀ ìsàdúrà ní ọdún àwọn mẹ́rẹ̀ ní àwọn ọmọ mi kọ́ da fún ó ṣe mistake. Térí orogún rẹ̀ tó jọ fẹ́ yín pọ̀ tó bá ya wèrè kóun náà mọ́ lè sọ bẹ́ẹ̀ fáfá tiẹ̀ náà. Inú gbogbo ọkọ ọmọ wa, ọmọ mi ni kọ́ yẹ dúdú ó sì rí náà. Ẹyọ kan ló lè rí láyé rẹ̀ àtọmọ rẹ̀ lè bàjẹ́. Kò ní ọlọ́run ò ní gbogbo ọmọ tí wọ́n bí lé wa mẹ́jọ da fẹ́nì kankan àfọmọ mi. Ó ti bá yé ara rẹ̀ jẹ́ àtọmọ tó bá bí. Àmọ́ kọ́ sọ pé gbogbo ọmọ ilé wa ọmọ mi ni kó jẹ́ èèyàn jù, ó sì wí.